Salamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Èmi Ìyá Latifatu Ajalimota Aya Dáúdà Balógun. Mo wá gba iléeṣẹ́ tẹlifíṣọ̀n yìí láti fi kí gbogbo àwọn ìyàwó Balógun lápapọ̀ fún ayẹyẹ tí a ṣe. Ọlọ́run ọba aláàánú kò ní ṣe èyí tá a ṣe láṣemọ fún wa, a ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Mo tún wá gbẹnu president wa Ajaya Muka, mo fi kí gbogbo àwọn ìyàwó Bàtúrè pátápátá láti Wẹ̀zùmẹ̀ fi dé Àglànsá, fi dé Ìdí Àbà, títí fi dé Ọbalẹ́ndé. Mo kí gbogbo wa ká kú ìnáwó lé, ká kú àṣeyẹ. Ọlọ́run ò ní ṣe èyí láṣemọ fún wa, á ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Tá bá ní ká gba ojúlé kọ̀ọ̀kan ká kíra wa kò lè dàbí ká gba tẹlifíṣọ̀n ká fi kíra wa ní kíkí àtọ̀là. Ọlọ́run ẹ̀mí gígùn àtàláfíà, Ọlọ́run ó jogún ẹ̀ fún wa jù báyìí lọ. Á ní àṣepọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ikú tó yẹ ò ní gbàyàn kan nu gbogbo wa, a ní wára wa tì. Á sì mọ rí ná, á mọ rí lò lágbọ́wọ́ Ọlọ́run. Mo tún wá tara àwọn president d'honneur wa tí wọ́n jẹ́ ọmọ Balógun Oyèkán, ọmọ Ṣíù, mo kí gbogbo yín. Mo wá tara tí wọ́n fi kí gbogbo àwọn ọkọ wa Balógun ń pé ẹ kú àdúrótì, ẹ kú ìnáwó náírà, iná ò ní tánwó yín lágbọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́ bá jáde báyìí, àṣetì ò bọ́ Ọlọ́run rí, àṣetì ò ní bá yín, àṣetì ò bá Ànábì rí, àṣetì ò ní bá yín. Ọlá Kùránì Kẹrim, àfọlọ́run kí yín o, àfi Ànábì fi kí yín. Gbogbo àwọn ìyàwó Bàtúrè lápapọ̀ wọ́n kí yín ń pé ẹ kú ìnáwó, ẹ pẹ́ fún wa, àwa náà pẹ́ fún yín, á lora wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlá Kùránì Kẹrim, lágbọ́wọ́ Ọlọ́run, ẹ mọ̀ rí iná fún wa o, àwa náà sì mọ̀ rí gbà. Ọlọ́run wá yẹ àwọn ọmọ fóníkálukú wa, yóò ṣe wọ́n ní irinṣẹ́ ìdùnnú, yóò ṣe wọ́n ní èso ìdùnnú fún wa. Gbogbo ohun tá à ń fẹ́ lára wọn ní dáadáa náà lọ́lọ́run ó ṣe fún wọn. Gbogbo ìrawọ́rasẹ̀ oníkálukú wa síwájú Ọlọ́run, Ọlọ́run ó gbà sáyọ̀ ọpẹ́, yóò gbà ní bàdà fún wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá jẹ́ kan ṣoṣo ẹ̀, ọlá la haúlà wàlá kùwátà ńlá bìlà ilẹ̀ àzí. Ẹ sì kú ọdún tuntun náà, ọdún l'an 2022. Ah, Ọlọ́run, èyí tá a ti lé ní l'an 2021 tá a rí mú, Ọlọ́run kó jẹ́ ká rí mú ní l'an 2022 yìí. Àṣepamọ́ owó, àṣejèrè ọjà náà ní kọ́lọ́run kó ṣe fún wa. Gbogbo ohun tó ní kálukú bá dáwọ́lé kó fàyẹ̀kùn, Ọlọ́run kó bá wa fi sí i. Ọlá títóbi ẹ̀, ọlá àánú ẹ̀, ọlá la haúlà wàlá kùwátà ńlá bìlà ilẹ̀ àzí. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.